Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nínú aṣọ tí mo wọ̀ lé nìyẹn lẹ́ni tí mo gbé jáde, àwọn tèmi ń bá deal, àwọn tó ń ṣèkómọ, àwọn tó ń kọ́lé, àwọn tó ń ralẹ̀, àwọn tó ń ṣègbéyàwó, àwọn tó ń ṣe nǹkan oríire lèmi bá deal. Ṣẹpẹtẹrì, ìwọ máa ní láti pààyàn kó tó jẹun, torí ibi wàhálà Nàìjíríà ni wọ́n ti ń jẹun. Kí ló dé? A ní question tèmi bí ẹni pé wáyé tó jẹ́ wípé ńgbà tó vanish, tó disappear lórí page ẹ̀ ní Instagram within that short period, ṣé òun dúró de abuké ẹlẹ́wọ̀n kó padà sí? Ó ti rò pé àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Fi sùúrù. Ah, kíní ìtutù wọn ò bí yẹ ẹ̀dá kó o gbójú jáde lórí Gistlover ẹ̀. Ó tún lo péèjì ẹ̀ olùlẹ̀, ó lo Gistlover olùlẹ̀, ó lo media olùlẹ̀, ó lo ọlọ́pàá olùlẹ̀, ó lọ ilé ẹjọ́ olùlẹ̀, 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 gbáǹjọ olùlẹ̀. Ah. Very Dark Man, my brother, I dey tell you that time, na Shepeteri Gistlover scope be that. She purposely use your client for ritual to cover her track. As I see am, as dem post that picture wey you come para, ah, I talk say Gistlover go wan do something. And for real, for real, she come quit. And unto say one of people, one of our clients, one of Shepeteri Gistlover wey dem dey do that bad job, police catch that one. So that one for Elere police station, they did well. As dem carry dem go Kansalem, na so everything become area scatter, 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 area scatter. Shey you understand? So Shepeteri Gistlover come dey fear. Dem carry the criminal go prison. Na different prison. If you see the way dem dey carry alaga, wetin dem dey call am, Elere police station did well. So na that time she come come online, she wan collect donation. She go bring one woman wey bring 10 children. She go bring one woman wey bring 20 children. Say unto say 20 children na Lizzy Anjorin. Shey you dey catch the scope? Lizzy, Lizzy aya Lawali, mo bá tiwọn jẹ́, mo bá tiwọn jẹ́, mo gbótìtó síta, mo fi finish wọn. Team wa dẹ̀ strong. Ẹgbẹ́ agbọmọlà, ẹ̀yin ẹgbẹ́ agbọmọlà, warriors agbọmọlà, ẹ̀yin dà? Ẹ jẹ́ n rọ́wọ́ yín lókè. Ó yẹ mark register. Warriors ó ń gbá lórí wọn lórí social media, wọ́n ń bínú. A ní warrior, ẹgbẹ́ warrior lọ́tọ̀, àwa ní ẹgbẹ́ agbọmọlà. Ẹgbẹ́ agbọmọlà yẹn, àwọn àwòrò ṣàṣà ló wà ń bẹ̀. Ṣẹpẹtẹ́rì orí wọn lò mọ́, ìtorí ẹ̀ ló ṣe bínú. Ẹ jẹ́ kí n sọ àwọn team member ẹgbẹ́ agbọmọlà, àwọn àwòrò ṣàṣà. Ṣẹ́rí ẹgbẹ́ agbọmọlà, group president ló máa ń ṣe ẹgbẹ́ agbọmọlà. Ṣé ti yé? A ní àwọn màmá Adébímpé, a ní màmá ọba ńlá, a ní àǹtí Abe TV, a ní Straight from the Heart, a ní MHM, a ní kí lórúkọ ẹ̀, Abiyamọ Ayé, a ní Ẹ̀pàgbóyìnmíká, a ní Onígbìndé lẹ́gbàá òróró ọ̀rọ̀ ẹgbẹ́ agbọmọlà. Ṣé gbogbo àwọn tí mo sọ fún yín, if you don't go for them, they won't come for you. They don't see anything in fight. In fact, ẹ wo respect tí ọkọ Ẹ̀pàgbóyìnmíká tí wọ́n ní, ẹ wo dignity tó wà lára ọkọ Ẹ̀pàgbóyìnmíká. Ńgbà tẹ ọkọ Ẹ̀pàgbóyìnmíká wà lọ́dọ̀ ẹ̀sà ọ̀ǹgà, àwáyé má ṣe rere, arúgbó abirùn, arúgbó àgàn, Mr. Ẹ̀pàgbóyìnmíká ò command respect yẹn. Go and check everybody tó sá fún àwọn blackmailers yìí. Go and check. Ṣó mọ̀ wàá sùn, wàá nọsẹ̀ nísìn zima nínú ẹgbẹ́ agbọmọlà.
Nínú ẹgbẹ́ agbọmọlà ni ó ti yẹ. So Ṣẹpẹtẹ́rì tí wo pé kò sí much, ó ti yẹ yín, ló ṣe padà. Ṣẹpẹtẹ́rì, welcome back. Ó ti ẹ̀rọ pé ó ní nǹkan gidi kan tó fẹ́ post. Ó ti lọ wá àwọn ọ̀rọ̀ kan jọ, wá àwọn ọ̀rọ̀ kan jọ. Ara ẹ̀ mama, kò sí nǹkan kan tó fẹ́ sọ ń bí, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Àtòbò jẹun ní ẹ́, o ò níṣẹ́ lọ́wọ́, kó kó ṣì dànù. Gistlover tó ń ṣe, tó bá pé oníṣẹ́ lọ́wọ́ ni, o ò ní máa ṣorí burúkú náà. Tó bá pé o fọjọ́ kan ṣoríire, ìwọ drop out, ìwọ nuisance. Gistlover, olóṣì ẹ̀dá ni ẹ̀ náà, olórí burúkú ẹ̀dá, wo onírọ́. Wọ́n tẹ́ pé o máa ní láti dá wàhálà lẹ̀ sí Nàìjíríà kó tó lè jẹun. Wọ́n tẹ́ pa yesbida ló ń tẹ̀lé. Ìwọ kẹ̀, ìwọ kẹ̀kẹ́ lẹ́mu. Ṣẹpẹtẹ́rì, go and get seated. Ó ṣorí burúkú títí náà, kí ló gbà bọ̀? Òfo ló mú, òfo ọjọ́ kejì ọjà. Ó ṣì àti ká, àti ká, àti mọ̀, àti mọ̀, àti mọ̀ pé ìwọ náà ní kókó ṣì, kókó ṣì, olòṣì ẹ̀ dànù, abòṣì láwùjẹ. Ó ṣiṣẹ́ ẹnu ṣó ṣe tì, olòṣì, olórí gbígbẹ bí orí ẹja ṣáwá, idiot. Ó ti rù, ebi ti pa wèrè, ojú ẹ̀ ti yọbọ, olòṣì. Ó dàbí kinní tán fi ń ṣe menstruation pad tán ti rún sábẹ́ chair. Ó rí rádaràda, olòṣì, òṣìṣkò, ó mú ẹ jẹ. Wo olòṣì, stretch marks oníṣẹ́ o, olòṣì, skin tags oníṣẹ́ o, olòṣì, skin discolorations oníṣẹ́ o. Mo sọ fún yín, if you buy this five, let me show you now. Ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́. Ìwọ kẹ̀, kí là á ti gbọ́ rí oríṣiríṣi àti ẹ̀rọ pé story gidi kan ló gbé wá láti jọjọ́ ètò lọ. O ò rí story gidi kan, orí ò pé rárá. A ní kó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kí n wá analyse ẹ̀, kókó sì lọ. Kọ story gidi fún wa lórí Gistlover. Kọ story mi, kọ story, kókó sì lọ. Wèrè, ó lọ ń lo fọ́tò. Ṣé fọ́tò ló yẹ kó gbé wọlé? Dídìrín òṣì. Ẹ̀yin èèyàn mi gidi jàre, ohun rèé márààrún rèé. When you buy this five, you get this free. For now, mo ń ṣe pápátẹ ẹ̀pọ̀n promo. Jẹgẹjẹgẹ ti sá lọ, bending roller waist ìyẹn ti gbójú window lọ. Kò sówó tán fẹ́ fi fund fake life. Ó rò pé owó tẹ fi rent Rolls Royce ti tán. Ṣíṣkò ó sá kiri gbogbo media, àwọn release mu náà ni. Ó lọ gbé àwọn bloggers bíi 1 million jáde, ẹ release mu, ẹ kó ṣì, ẹ sún sún. Àti pé sórí gidi ló máa ń kọ. Ṣẹpẹtẹrì, Gistlover, ojú ti là, ta ló fẹ́ túmọ̀ wúru mọ́? Ojú ti là. Kọ story gidi, kọ story. O lè kọ story, o lè kó àǹkankan. Ó mọ bóyá máa ń purọ́ máwọn èèyàn náà. Kókó ni pé àwọn ò ṣe threesome pẹ̀lú pásítọ̀. A ṣe threesome pẹ̀lú pásítọ̀. A bòjíṣẹ́ Ọlọ́run lórúkọ jẹ́ ká gba ransom. Miserable single mother ní Gistlover. Kókó ṣì lọ. Aláwọn single mother alálùbáríkà tó máa tọ́jú ọkùnrin. Ọ̀run á pèsè ọkọ gidi fún yín. Ọlọ́run tó bá mi, Ọlọ́run tó gbé ààrẹ Abdulateef Lawal fún mi, á rántí gbogbo ẹ̀yin single mothers tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun sí rere. Kí ló ń ṣẹlẹ̀? Go and get seated. Ìwọ ò láyé náà, kí ló fẹ́ ṣe? Donation ni wàá tó lọ. Ó ti gbàgbé pé Gistlover máa bọ̀ jẹ́ ẹran ẹ létí nǹkan kan kó lè bá mọ̀ pé wèrè ni ẹ́, káyé lè bá mọ̀ pé owó donation ló fi ń live. Máa bọ̀, ń bọ̀. Àwa sọ fún wọn bí, àwa máa sọ fún wọn bí. Máa bọ̀, ìwọ náà máa wò ó péjì ẹ̀rí kó tó di pé o lọ. Kí ló ṣe? Máa bọ̀. Kó tó di pé o lọ, kí ló ṣe? O sì tọrọ bára. Go and get seated. Ṣebí you talk say kìnnì kan kìnnì kan. Go and get seated. Ó lọ kókó sì lọ. Gbogbo story ẹ̀gàn ò jẹ́ wa máa máa dáàbò ẹni. Ó tiẹ̀ ti yọ olè. Ọ̀rọ̀ donations ló ń bá kiri náà. Ń fáwọn èèyàn gba donation 70-30. Ó dẹ̀ mọ́mọ́ close. Ó fẹ́ kán sọ̀rọ̀ angel mọ́ àti dàda òṣìṣkò. Ó ń rè, ó ń rè. Òṣìṣkò ò fẹ́ kán sọ̀rọ̀ angel mọ́. Ó mọ̀ọ́mọ̀ lọ ti ẹnu ìṣó síta, ẹnu asín, láti cover track angel ẹ torí donation oníkan lọ hú òkú ọmọ ọlọ́mọ. Aṣèrè abòṣì látàrí olè alápámáṣiṣẹ́ orí. Ó sì post ọmọ ọlọ́mọ òun rèé, January 1st. Alẹ́bí ń pa ẹ́. Ṣé bóun rèé? Ẹ̀yin èèyàn, òun rèé. Ẹ jẹ́ mọ̀ ọ̀chẹ̀ fún yín kẹwò. January 1st, Ọmọ ọlọ́mọ ló sì post náà. Òun rèé, òun rèé, mò ń bọ̀. January 1st, Angel ló sì post. Donation yẹn ti dùn mọ́. Ó gbàjọ nílé onípòsí, ọbẹ̀ ti sọ, ọbẹ̀ ti sọ. Ó gbàjọ, ó mújó bẹ́ẹ̀, ó po ní pàràrà lọlé onípòsí nítorí òkú ọmọ ọlọ́mọ kó ṣì kó pa ẹjọ́. Ẹ wò, January 1st, kí lẹ rí? Òun rèé, àwọn òun fún yín lófo. Òun rèé, òun rèé. Ó dàdílé, ó dàdílé onídìílé rú, ó lé ọmọ òṣì. January ó lè get over. Owó tó ń rí lórí ikú ọmọ yẹn ti dùn mọ́ ẹ. Ṣíṣkò, ìwọ tó láyé, ìwọ tó jẹ́ nǹkan kan, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ òwúrò àwa kó ṣì lọ́jọ́ orí. Ó tún blog bàbá oníbàbà sórí December 31st. You can't get stalker ni ẹ́, stalker ni ẹ́. Kókó rí burúkú ló ti cast. Òun rèé, òun rèé, kó lè bá mọ̀. Àwọn òun ṣàwọn olòṣì ẹ̀dá tó máa máa fi rọ́ọ̀tù lójú ẹ̀ẹ́n. Ó ti yé bí ọba ṣe máa rí inú ayé lọpọlọ ẹ ṣe máa rí o. Ó post bàbá, bàbá oníbàbá tó bímọ ẹ̀, ó bá yé bàbá oníbàbá jẹ́, bàbá tó bímọ ẹ̀ tó ń retí ògùn ọmọ ẹ̀. Ó rèé, December 31st, tí gbogbo ayé ń happy new year, bàbá oníbàbá ló lọ gbé sí. You can't get over this family, you can't get over the family. Kókó ṣì lọ, olè alápámáṣiṣẹ́, olórí burúkú, obìnrin òṣì ló gba lágídí ṣẹpẹtẹrì Gistlover, olórí burúkú obìnrin tó fi ń ṣépè fóbìnrin. Ìwọ olòṣì jatijàti, ìwọ ẹni ẹ̀kọ́, ìwọ ẹni ẹ̀sín, ìwọ ẹni èpè. Mo ti sọ fún ẹ náà, mo ní nǹkan tó ṣe fún mi for good 4 years tó dẹ̀ gbá ṣe síta. Ọjọ́ tó wá fún mi, mo sọ fún ẹ pé ayé ẹ ti bàjẹ́. As from that day, mo sọ fún ẹ náà, ayé ẹ ti bàjẹ́. I told you, o lè get over this family. Ṣé bó o bímọ ọlọ́pàá wọn mọ́ ẹ náà, lọ́pàá wọn. An average Nigeria tó bá lọ́pọ̀ ló yẹ kán bí ẹ pé, why are you stalking this family? Torí o fẹ́ gbowó lọ́dọ̀ onípòsí oníkọ́lọ́ fún òkú ọmọ lọ́mọ. Òun fẹjú, òun fẹ́ mú oṣù lórí burúkú. Gbogbo àwọn ìwà òṣì, ìwà pálapàla, ìwà ìdọ̀tí, ìwà ẹ̀sìn, ìwà òfò. Ó lọ ń gbé àwọn old videos, ó lọ ń gbé àwọn old old videos. Ó ní dàda o, dàda ni o, dàda ló pa o, dàda ni o, dàda ni, dàda tí ò sí Nàìjíríà. Ẹ lọ lé ọmọ lọ́mọ, ẹ lọ dáná sunlé, ẹ lọ pàjá, ẹ lọ tẹ́pọ̀ wà lé náà bó ṣe máa nìyẹn. Bó ṣe ń dó ẹ, o fẹ́ kó máa gbé ẹ lọ show, àbí ṣó o text ẹ pé kó wá máa gbé ẹ lọ show? Ṣó o bá sọ̀rọ̀ pé kó wá máa gbé ẹ lọ show? O sọ fún gbogbo àwọn international show ẹ, o sọ pé kó wá máa gbé ẹ lọ. Olè alápá má ṣiṣẹ́, àtòbò jẹun, olòṣì ọmọ ọ̀ràn kírọ, ìdọ̀tí àánú, ìwọ ẹni òfò, ẹni èpè, ẹni ẹ̀sìn, ìwọ ọ̀dọ̀tí òṣì lórí burúkú. Tó bá ti rí àwọn èèyàn báyìí tó wà successful, tó ti rí i pé wọn gba tòun, wọn ò fajú ẹ̀ mọ́ra, ó máa ba tiwọn jẹ́ ni. Lòṣì ẹ̀dá ìgbélé tó ṣe get over. Àbí wọ́n ló bá bàbá oní bàbá bímọ? Ibo ni wọ́n ti gbọ́ rí Ṣẹpẹtẹrì tí ò bá sí pé lórí burúkú, olóṣì ọmọ olè awáyé má ṣe rere? Ibo ló ti gbọ́ rí pé ọmọ ọlọ́mọ, ọmọ tí ò ń ṣe family ẹ̀, ó kú, ó dẹ̀ lọ jẹ́ kó hu òkú ẹ̀ torí wọ́n fẹ́ gba bára? Ẹ Abíọ́dún, àwọn òkè ẹ̀ ń pa wọn, àwa máa ṣe tiwa, kò yẹ yín, torí pé if you allow them to grow again, they are very dangerous to the society. Ẹ mọ̀ pé mi ò ṣe fracas, èmi ò ṣe fracas, òtítọ́ ni mo gbé dání o. Mi ní báwọn ṣe fracas láyé. Tẹ́ni case bá wà nílẹ̀ tó bá yẹ kí attend sí, máa attend sí, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Yes, tẹ́ni case bá wà nílẹ̀ tó bá yẹ kí attend sí, máa attend sí. Èmi ò bá wọn ṣe fracas. Ẹ bá gba gbogbo wọn ẹ láàyè, wọ́n á survive again. Wọn ò jà, wọn kò strategy ni láti distract wa. Wọ́n á ṣe bí ayé pàwọn ń jà kẹ́ lè bá dákẹ́, kọ́ lè relaunch again. Ṣẹ́yìn mọ the next person tí wọ́n ń gbé bọ̀? Ńgbà tọmọ yọ Edochie kú, ṣé ẹ mọ̀ pé ọmọ tó máa kàn rí? Ṣẹ́yìn mọ̀ pé ọmọ tó máa kàn rí? Ẹ mọ̀ náà. Ńgbà tí pásítọ̀, kí lorúkọ ẹ kú, ẹ kí lorúkọ ẹ, Kí ló kọ pásítọ̀ yẹn tó ń kọrin gbà yẹn, Sam Okposo? Ìgbà tí Gistlover pàdánù, ṣáà mọ̀ kó máa padà kan angel? Ẹ mọ̀ náà, it takes ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́ láti support irú Gistlover àbí Esabod àbí no, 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 no. Èmi ò like ọ̀rọ̀ àwọn, no, no, no. Tí ò bá ti jọ mọ́ kọ́lé, káralẹ̀, ká wọṣọ tó dáa, ká tún ara ṣe, kóbìnrin stand tall, ká raise shoulder wa, èmi ò ń àwọn pé oríṣiríṣi lèèyàn ó yẹ yín. Ẹ wo game tó fi àwọn èèyàn gbà náà nígbà election. Ìwọ ló sọ fún wa pé àwọn APC ò dáa. You work against them, you casted, you did a lot of things. Àmọ́ nígbà tẹ́ ní the power láti rán àwọn èèyàn lẹ́wọ̀n, ó push second calabash ẹ̀ kó lọ join APC now. What are you talking about? Ẹ mọ̀ pé èmi crossbreed ni mí, ní í ṣe wèrè. Torí power abuse náà ṣe ń sá kiri, náà ṣe ń wẹ́ni tán fẹ́ ṣe kiri. Power abuse ni power náà wá láti ti àwọn èèyàn mọ́lé, rán àwọn èèyàn lọ ẹ̀wọ̀n as usual. Wọ́n ti mọ̀ ó wá ní wèrè yẹn ní ọ́bì abóṣe èrè ní ṣẹpẹtẹrì. Àwọn ọ̀yẹ́ ẹ̀ wo ló ń ṣe ọ́bì ṣẹpẹ Gistlover has come? Ṣó o lọ tẹ́lẹ̀ ni? Ebo kàn fi second calabash ẹrú bọ ni. Ìgbà tó jẹ́ wípé party tẹ lọ join, gbogbo case tẹ gbé lọ Àbújá, ẹ ṣubú bọ̀ ni. O dẹ̀ mọ́mọ́ set. Ah, it takes ẹni tí Ọlọ́run tó dá oríire mọ́ láti mọ bí Ṣẹpẹtẹrì ṣe operate. Wọ́n Ṣẹpẹtẹrì ló sì máa da Nàìjíríà irú tí gbogbo ẹ máa fọ́. Ẹ mọ nǹkan tó ṣe ni kó tó wá bá wa, kó tó gbójú jáde. Ẹ rí i pé ńgbà tí second calabash, ẹ máa wo ẹni tó sọ fún wa pé party yẹn ò dá. Àbí Gistlover kọ́ ló sọ fún wa pé APC ò dá? Ṣé Gistlover kọ́ ló sọ pé APC ò dá? Ó ṣiṣẹ́ against Tinubu títí títí títí. Ńgbà tí second calabash ẹ̀ wá lọ join APC, kí ló sọ nípa ẹ̀? Ibẹ̀ ló yẹ kí orí ẹ̀yin youth tẹ́tí ń tẹ̀lé wọn, ibẹ̀ ló yẹ kó rí yín ti pé pé àwọn people yìí ń lo kádàrá yín ni. Tí wọ́n bá lò yín tán tẹ̀ jẹ́yàn nínú ayé, wọ́n máa drop yín. Imagine tó bá jẹ́ pé celebrity kan ló lọ join APC bẹ́ẹ̀ yẹn, ẹ mọ nǹkan tí Gistlover máa ṣe fún ni. But Gistlover needed power. Ẹ gbọ́ nǹkan tó ń sọ fẹ́nu ìṣó ni. Ó ní kẹ́nu ìṣó máa sọ pé òun ṣiṣẹ́ fún APC, òun dìbò fún APC. Ṣé ó bá ṣiṣẹ́ fún APC tó dìbò fún APC, ṣé ìran blackmailer wà ní APC ni? Bàbá Bọ́lá Ahmed Tinubu, àmọ́ wọn as blackmailer. Ẹni tó ń ṣiṣẹ́ tó ní ọpọlọ ni bàbá yẹn. Ìyàwó wọn kọ́, àrírò tí ìyá yẹn play nínú society. Ọmọ wọn kọ́, ìyá lọ́jà, àrírò tí ọmọ wọn nínú society. Ẹ mú blackmailer wá nínú family wọn, kò sí now, kò sí now. What are we talking about? Kí là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí? Ẹ jọ̀ọ́. One minute. Ah, oh God. Mo ń bọ̀, ẹjọ́. Fẹ́ tọ́ yìí sí. Kí là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí? Lọ kó ṣí ẹ sọ̀hún. Àwọn ọmọ tó ti lo kádàrá wọn ló máa sáré tẹ̀lé ẹ. Kò ń ṣerú wa la máa sáré tẹ̀lé ẹ. Ó yẹ káyé bí ẹ ńgbà tọ́jàjá tọ́jàjá kó tó di pé ọ̀jàjà. Kí ló ń blog àwọn ọ̀jàjà fún? Kí ló ń blog àwọn ìyàwó wọn fún? Ẹnu ẹ̀ láti kọ́kọ́ máa gbọ́ pé ìyàwó royal father mi, late royal father mi, ẹnu ẹ̀ láti kọ́kọ́ máa gbọ́ pé wọ́n fo fence. Ìwọ náà ló kọ́kọ́ gbéyàwó Aláàfin wá tọrọ báárà nítorí 70-30. You've done a lot of worse thing nílẹ̀ Yorùbá. Yorùbá people are not just smart, we are not smart. That is it. Àwọn kọ̀ọ̀kan tó bá jẹ́ bí crossbreed nìkan lọ́lọ́run bless. I swear, I swear. Fodidi ìyàwó ọba, odidi ìyàwó ọba wá fi tọrọ. Even tí ìyàwó ọba bá wá sọ fún ẹ pé ah, òun ebi ń pa àwọn àbí nǹkan kan o, àwọn nǹkan tí gbogbo òṣì tó ṣe ń gbà yẹn, òun ló ń yọlẹ̀ fún ẹ lẹ́ni. Ẹ̀sìn ẹ̀ ló yọlẹ̀ fún ẹ lẹ́ni. Orí bó ṣe ń jẹ̀yà, ó máa jẹ̀yà ikú ni, ó máa jẹ̀yà ikú pérégede ni. Facebook ò gbé ẹ. A máa tajà, a máa tajà. Alẹ́ ìsìn tí mo ṣe jáde, èmi ti tajà ń tèmi. Ìwọ máa gba donation ẹ lọ sórí tó bá mọ̀ pa wa kò lọ gbé wá, lọ gbé wá. Ṣẹpẹtẹrì Gistlover, àṣírí ẹ ti tú, gbogbo ayé ti mọ̀ pé wọ́n ni Ṣẹpẹtẹrì.
Ìwọ ni àṣírí ẹ ti tú, gbogbo ayé ti mọ̀ ọ́bì, ayé ti mọ̀. Tó ló fẹ́ lo second calabash ẹ, tó fẹ́ fi second calabash ẹ rúbọ. Dẹ̀nà ọmọ táwọn ọlọ́pàá mú, ó rò pé àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣiṣẹ́, wọn ò dẹ̀ ṣiṣẹ́ nìyẹn, dẹ̀ ti jẹ lọ. Then gbogbo media, ó ṣe jẹ́ time tó quit ife ẹ̀, ó ṣe jẹ́ time tó lo Gistlover, ló lọ kóòtù, ló lọ station, ló lọ media, ló lọ sọ́dọ̀ àwọn navy, ó lọ́dọ̀ àwọn army, òun rìn kiri. Àbí wọn kò jẹ́ tí mo sọ fún ẹ pé you go right enter mortuary, ọjọ́ ìlú gbójú jáde, ló bẹ̀ sí ní rànkùlà, ló bẹ̀ sí ní rànjú òṣì, ó lò ṣe àbòṣì láwùjẹ. Ṣẹpẹtẹrì, lazy, very lazy idiot. Ẹni kó múṣẹ́ tó ń ṣe, ẹni kó mú ọ̀ṣọ́ ẹ̀ síta náà. Very lazy. Máa continue pẹ̀lú ẹ ti ẹ̀dọ́ ẹ̀yìn yàn. Kí ló dé pé each time tá a bá fẹ́ play voice note Fọlá ní Ṣẹpẹtẹrì mọ́? Ṣẹpẹtẹrì, o ò rí bí mo ṣe máa ń ṣe show ni, o ò rí bí mo ṣe máa ń ṣe show, o ò lè win mi torí mo gbó títọ́ dání, o ò lè win mi. Ó rí pé mo ṣe show ẹ̀. Ah, Àríkẹ́, ah, yẹyẹyẹyẹyẹ, Kórèdé jọba ń paríkẹ́. Ah, wọ́n ti fún mi lórúkọ Ṣẹ̀rífà onígẹ̀gẹ̀ o. Wọ́n ní pọ̀nmọ́ ló máa ń tà. Wọ́n ti fún mi ló dáhùn ẹ̀, wọ́n ti fún mi everything. Orí mo ṣe ṣó lé ní mo hit Ṣẹ̀rífà. A lọ sọ́dọ̀ àwọn Nigerian police, a padà, a parí ẹ̀ sórí ẹnu ìṣó. Àríkẹ́ ẹ, orúkọ tó ń kọ fún mi lẹ́ẹ̀kan yẹn, kí ni ná? Kí ni Ṣẹ̀rífà? Afusa. Kí ni Afusa tùpẹ̀mú onípọ̀nmọ́? Ó dà, máa lọ. Afusa tùpẹ̀mú onípọ̀nmọ́, wọ́n lẹ́nu wèrè rí pẹ̀mú. Ok, wọ́n ní ẹ wò kí ẹ wọlé, ẹ mú pẹ̀mú pọ̀nmọ́. Ṣó ti yé? So what are we talking about? What are we talking about? Gbàgbé ẹ̀. Audio yẹn, a máa play ẹ̀ tán, gbogbo Nàìjíríà máa rí. Ṣé torí audio ẹ̀, ẹ̀yin èèyàn ẹ̀ notice pé the last time nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ audio yẹn ní Ṣẹpẹtẹrì Gistlover ló wá distract wa. O tún lọ gbé pẹ̀mú wá, pẹ̀mú onípọ̀nmọ́, Afusa pẹ̀mú. O lọ gbé Afusa pẹ̀mú wá, Afusa pẹ̀mú onígẹ̀gẹ̀, ó lọ gbé wá, ó tún lulẹ̀. Ẹ̀yin lẹ máa sá, kò sẹ́ni tó máa kọ́ yín. Ẹ̀yin, kò sẹ́ni tó máa kọ́ yín bí tá a wà yìí. Pọ̀nmọ́ díndín ni o, pọ̀nmọ́ aláta, aláta súẹ́súẹ́. Jọ ń torí post nípa wa, sọ pé tó bá post, Instagram wa tún gbérí. Instagram yẹn, àwọn ọmọ yẹn máa ń pọ̀, but no, parents, you need to educate your children, torí ohun tẹ́ ẹ bá tọ́ sí wọn lára, ibẹ̀ lẹ máa bá. You need to educate your children. Olórí burúkú Ṣẹpẹtẹrì, awáyé má ṣe eré, tọ́lọ́run á ba tiẹ̀ jẹ́, Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ tọmọtọmọ, Ọlọ́run á ba ilé àtọ̀nà ẹ̀ jẹ́. Àwọn olórí burúkú wa sọ pé kò ṣe é ńgbà tó lọ gbé ọmọ sórí Gistlover. Olórí burúkú yín kú ngbà yẹn àbí ẹ̀ ṣe rí ilé ayé yìí? Wọ́n ní first slap no dey pain, na the last one dey enter. Níbi tá a wà yìí, Ṣẹpẹtẹrì, o ò lè sọ̀rọ̀ tó mi, o ò ní làákàyè tó mi, o ò lọ́pọlọ tó mi, o ò gbọ́n tó mi, o ò ní strength tó mi. Ọ̀lẹ ni wọ́n, ọmọ iṣẹ́ iṣẹ́ lèmi. Ẹ ti yẹ nǹkan tí mi sọ. O ò lè rọ́ mi mú ẹyọ kan, o ò lè rí mú yàsín, o ò lè rí ọ̀mì mú níbi tá a wà yìí. Màá rojọ́ pàyà ẹ̀. Blog wa fún wa jẹ́ Ṣẹpẹtẹrì. Ó dẹ̀ wọ́n pé tó bá tiẹ̀ blog wa dáadáa, ó máa ń gbogbo ẹ̀ máa ń wọlé dáadáa. Ó lò ṣì, ó ti lọ, ó ti rìn kiri, ó ti rìn kiri, rìn kiri, rìn kiri, rìn kiri. Bẹ́ẹ̀ pé Yorùbá tẹ́pa smart dáadáa ni. Irú ìwọ òun lo Yorùbá lórí Facebook, lọ kó àwọn ọmọ èdè míì jọ ní Instagram. Ẹni tó bá gọ̀ ló máa wọ̀ ẹ̀ràn o, tó bá gọ̀ ló máa wọ̀ ẹ̀ràn. Bíbá a máa fún yẹ ẹgbẹ́ ni. O ò lè sọ̀rọ̀ tó wa tàdé máa mú ẹ̀rí wá. Ó rí pé mi tí enter case àwọn lọ́balọ́ba yẹn, Gistlover, mo máa enter case àwọn lọ́balọ́ba yẹn ní máa gbé chat ẹ̀ síta. Máa enter case lọ́balọ́ba yẹn, mo dẹ̀ máa gbé chat ẹ̀ síta. Orí ìyá ẹ̀ tó burú yẹn, ìwọ òde òṣì, Olòṣì, olórí burúkú ọmọ. Ó rí pé case Angel, ó rí pé case yẹn ti ó yà ya, ó wá lọ gbẹ́nu ìṣódìde yẹn, wọ́n ti lo kádà rẹ̀. Ẹgbẹ́gbẹ́gbẹ́, wọ́n ń dé mi pàpàpà, wọ́n ń fún mi jẹ́ gbogbogbò. Ó náà wo product yìí, ṣìtẹ́jọ́ ń ṣe nìyẹn. Ẹ̀yin olòṣì, olè, ẹ̀yin ọ̀lẹ ọmọ, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ibi ló máa pa yín kú, ìṣẹ́ máa mú yín. Ẹ máa wo ẹni tó wà ní òyìnbó nìkan kọ́ ló ń tàjò gbé sájò. Ẹni tó wà Nàìjíríà gan, ó lè tàjò gbé sájò. Tẹ́ẹ̀dì ilé òní gbà yín tán lónìí gbà yín, ó ṣí èrè dànù. Guys, mo ní kí wọ́n sọ fún yín pé Ṣẹpẹtẹrì, gbogbo ọ̀nà tó wá lò lórí online ti sú. Ẹ jẹ́ fi ilẹ̀ káwọn ẹlòmíì ṣe show. Ẹ já lọ enjoy àwọn ẹlòmíì tó fẹ́ ṣe show. Gbogbo station, kóòtù, gbogbo ẹ ti sú. Ó ti lo gbogbo agbára ẹ̀, press, gbogbo nǹkan tó lò, ó ti sú. Ó tún padà sábẹ́ Gistlover ẹ̀. Ó bá ṣe ṣe, ó mọ̀ pé máa rí viewers jù yẹ ẹ̀ lọ́nà, ó mọ̀ náà. Ó tún open page, ó fẹ́ bá mi tákà lórí Facebook, ó tún lulẹ̀. Ṣẹpẹtẹ́rì lulẹ̀. Ẹgbẹ́tẹ́rì, àwọn ẹgbẹ́ abiyamọ náà ń sọ lọ́wọ́lọ́wọ́. Ó ti yẹ, ó lulẹ̀, kó sì lọ kó gbóbò rọrùn ẹ lọ.